Àìsàn tó máa ṣe yín tẹ́ máa lọ tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ tó máa fi ń ṣẹ̀sìn, máa fi ń ṣe ẹlẹ́yà, kò ní ya ọ̀dọ̀ yín.
Ẹ tọrọ nǹkan kan o, tọ́ba jẹ́ tí máa tọrọ ni.
Mi ò expect ẹ rárá rárá.
Tọ́ba jẹ́ tí máa tọrọ ni, yóò ti gbé rẹ̀ sórí social media, yóò ti máa ní ewu ẹ̀yẹ yẹn sáà ní òun o, ẹ̀yìn sẹ́ni tí máa tọrọ. Ìbùkún Ọlọ́run ní mú ni la, ìbùkún Ọlọ́run náà ló sì là ẹ́. Ọlọ́run náà ló ẹ tọrọ ẹ lọ́wọ́ anybody, ẹ bí sẹ́ tọrọ kankan sẹ́ tó tẹ́ pè mí ní ẹ pẹ́ anybody. Ṣùgbọ́n mo ìfẹ́nufẹ́dọ̀ sí nǹkan because ìdánwò títí lè ń ṣe lọ́wọ́ yìí, ìgbà tí ìdánwò oníkálukú dé, Ọlọ́run ló mọ̀. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni ọba ẹlẹ́ni tó bá mọ dáadáa sí kó múra sí òkú ẹ tí ń jẹ dáadáa yín o. Ẹni tó bá ti mọ̀ kejì ṣe náà kó náà ṣe pé ní táyé ṣe ẹ ti ń jẹ báyìí.
Bẹ́ẹ̀ni.
We finally met. Don. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Don. Don. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ fún àwọn tó wà ní àwọn àgọ́ àgọ́ bíi mẹ́fà. Ìkan wá wà nínú ike tó wà nínú ike jẹ́sí dáadáa, tó wà nínú ike páàkì ẹgbẹ́ lọ. Yes. Ah, àbúrò máa wáyé kan. Àbúrò máa wáyé kan. Àbúrò máa wáyé kan. Ah.
Àánú ńlá ni mo rí gbà nílé ayé mi.
Àbáyé dúpẹ́.
Ṣé o understand mi? Àti wípé ó tún jẹ́ kí n mọrú àwọn ènìyàn tí mo súnmọ́.
Ẹ ti gbà á. Ó dà nínú tí mo fẹ́ sọ kí n tó kùn mí nìyẹn.
Sọ̀rọ̀ mi yé, ó jẹ́ kí n mọrú àwọn ènìyàn tí mo súnmọ́ àti ó jẹ́ kí n mọrú àwọn èèyàn wọn ilé tí mo gbé pọ̀n tó dọjọ́ ìṣòro tí mi ò rí wọn mọ́.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn. Ìṣòro máa ń jẹ́ kéèyàn mọ àwọn tó jẹ́ kéèyàn ni o.
Bẹ́ẹ̀ ni, sọ̀rọ̀ mi yé yín, èmi ni mo mọ àwọn tí mo expect tí mi ò rí. Èmi mo dẹ̀ mọ àwọn tí mo expect tí mo rí.
Ìṣòro nìyẹn. Yọ expose àwọn wo gangan lè yẹn gidi nínú ayé yẹn.
Bọ̀ nǹkan tó kàn ṣẹlẹ̀ jẹ́ wípé kò sí oore tí o bá tọmọ ẹ̀dá bá ṣe láyé tí ò ní jẹ èrè ẹ̀. Kò sí ibi tó bá ṣe láyé tó ò ní jẹ èrè ẹ̀. Nígbà tí ìṣòro rẹ bá dé, tó jẹ́ pé ire ló ti ṣe láyé ẹ̀, wàá jèrè ẹ̀. Tó jẹ́ pé ire ló ṣe láyé ẹ̀ náà ni wàá jèrè ẹ̀. Tèmi ti farahàn mí.
Tí mo bá wá sí kótó ìbáyà àmọ́ lọ́wọ́ yìí, owó pé ẹkú sẹ́ máa fún ₦50,000. Ẹkú sẹ́ o, ẹkú àdúrótì pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run bá òfin sẹ́yìn dọ́hùn, màá tún dọ̀hùn ní ₦100,000 ẹ̀mú lọ́wọ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀mí kájú kú, ẹ̀mí yín ó gùn pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀mí kájú kú, ẹ̀mí yín ó gùn. Ẹ̀ tọrọ nǹkan kan o, tọ́ba jẹ́ tí máa tọrọ ni.
Mi ò expect ẹ rárá rárá.
Tọ́ba jẹ́ tí máa tọrọ ni, yóò ti gbé rẹ̀ sórí social media, yóò ti máa ní ewu ẹ̀yẹ yẹn sáà ní òun o, ẹ̀yìn sẹ́ni tí máa tọrọ. Ìbùkún Ọlọ́run ní mú ni la, ìbùkún Ọlọ́run náà ló sì là ẹ́. Ọlọ́run náà ló ẹ tọrọ ẹ lọ́wọ́ anybody, ẹ bí sẹ́ tọrọ kankan sẹ́ tó tẹ́ pè mí ní ẹ pẹ́ anybody. Ṣùgbọ́n mo ìfẹ́nufẹ́dọ̀ sí nǹkan because ìdánwò títí lè ń ṣe lọ́wọ́ yìí, ìgbà tí ìdánwò oníkálukú dé, Ọlọ́run ló mọ̀. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni ọba ẹlẹ́ni tó bá mọ dáadáa sí kó múra sí òkú ẹ tí ń jẹ dáadáa yín o. Ẹni tó bá ti mọ̀ kejì ṣe náà kó náà ṣe pé ní táyé ṣe ẹ ti ń jẹ báyìí.
Bẹ́ẹ̀ni.
That is just it.
Ó fara wọn gan. Ó fara wọn gan.
That is just it. That is just it. Àbá àánú sì tó bọ̀ mọ́, àánú wà tí ìfarahàn yóò padà túbọ̀ farahàn báyìí lọ́nà ayé yẹn pẹ̀lú ògo Ọlọ́run. So mo wá tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan fún mi tẹ́ bá lè ṣe, wọ́n kàn fẹ́ kẹ́ ẹ pé account number yín, àwọn tí wọ́n jẹ́ èèyàn mi káàkiri àgbáyé tí wọ́n fẹ́ràn mi. Ẹni ọba kì í ṣe pé ẹ tọrọ o, ẹni ọba kàn fẹ́ support yín, torí ẹni tó wà ní tí ò jáde tí ò lọ síbi kankan, ẹ dẹ̀ ní ẹ̀dẹ̀kẹ́ relax for some time kẹ́ tó lè sọ pé ẹ̀sìn kankan. Wọ́n kàn fẹ́ kẹ́ ẹ pé account number yín fún èmi ni àti àwọn tí wọ́n jẹ́ tán jẹ́ onínúure, tán jẹ́ àwọn tán àwọn ìyá mi tí mo mọ̀. Ẹ pé ẹ sọ màá kàn send ẹ dákun, ẹni tí ẹ bá fẹ́ fi support mi.
Ẹ dákun.
Ẹ tọrọ dọ́rùn, ẹ tọrọ o, ó wù èmi bẹ́ẹ̀ ni o. Wọ́n dẹ̀ nígbàgbọ́ pé àwọn tí wọ́n jẹ́ èèyàn ti tèmi ní tinútinú tí wọ́n bá ní lágbára wọ́n support yín, torí wọ́n lẹ́wọ́n lẹ́wọ́n náà ẹ jáde náà ó nígbà tára bá lé lẹ́tọ̀ tó bọ́ ta pẹ́ndé níta ìkàlọ́ tó lé. Ẹ pé account number yín dọ̀hùn, ẹ pé account number yín.
UBA Bank.
UBA.
207.
207.
400.
400.
39.
39.
47.
47.
Bẹ́ẹ̀ni.
Kálukú bá ṣe náà ní yọ̀tọ̀ lẹ́yìn dọ́hùn wọn tọrọ nǹkan kan o. Èmi ni mo wá sóṣù tàbí tí mo ní mò ń wá wọn o, àwọn kọ́ ló pè mí o, èmi mo lọ gbéra mi bá wọn nílé o. Ṣùgbọ́n wù mí ẹni tó ẹyin náà ẹni títí ẹ̀ dé la rí, ẹni títí ẹni tí ń bọ̀ àmọ́, ṣùgbọ́n tó bá ṣe lénìí Lèyàn gbà tó bá dọ̀la o.
ló gbà.
Nítorí ká tó bá bọ́ bá ti fẹ́ jẹ́ lọ́la sí ilẹ̀ láti ní nítorí bá fẹ́nu fẹ́dọ̀ tẹ́ bá fẹ́ kàn fi support pé wọ́n fi support down ẹni tó wà nílé tó ń relax tí ó ti jáde tẹ́lẹ̀ the time tààrà ó fi lè so pé mo fún ní mo fi lè support pẹ̀lú ògbọ́n gbogbo tẹ́ bá fi support nílọ́po nílọ́po lọ́wọ́ bá ó ṣe fẹ́yìn náà. Ọlọ́run kò ní fẹ́ nìkọ̀ọ̀kan yín lẹ̀. Gbogbo ẹ̀yin fans dán káàkiri àgbáyé, àfọlọ́run pẹ̀lú ògbọ́n ẹ̀ ní sáìsàn o, ẹ̀ ní kájú kú o, orí yín kò ní di orí olórí o. Ọlọ́run sì máa bá wa wà pẹ̀lú ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin fans wa, Rafa Ẹgbẹ́ tẹ́ send nọ́mbà Don Richard sí mi, mo kí o, ẹsìn o. Ẹ̀yin tẹ́ pè wá, akí o. Ọlọ́run bá òní fẹ́ náà lẹ́ o pẹ̀lú ògbọ́n gbogbo bí tẹ́ bá ti mú owó tẹ́ send sí Don pẹ̀lú ògbọ́n iná ò ní má bẹ̀rù ó lé òsì ní kóyún ní dúkìá lọ la hawla wala quwwata illa billah. Ọlá kẹ́ ṣàdúrà fún àwọn èèyàn tí wọ́n.
Àdúrà mi náà ò pọ̀. Àdúrà mi ò ju wípé àìsàn tó máa ṣe yín tẹ́ ẹ máa ta ohun tí ẹ ti jìyà fún lọ́pọ̀, àti kékeré àti ńlá, kò ní ya ọ̀dọ̀ yín. Àìsàn tó máa ṣe yín tẹ́ ẹ máa lọ tọrọ ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹni tó máa fi ń ṣẹ̀sín, máa fi ń ṣe ẹlẹ́yà, kò ní ya ọ̀dọ̀ yín.
Àmín, àmín, àmín.
Àìsàn tó máa ṣe yín, gbogbo tẹ́ ti jìyà fún tá a máa ta lọ́pọ̀, Ọlọ́run ní jẹ́ kó yà lọ́dọ̀ yín. Àìsàn tẹ́ máa ṣe yín tẹ́ máa lọ tọrọ lọ́wọ́ ẹni tó máa fi yín ṣẹ̀sín, tó máa fi yín ṣe ẹlẹ́yà, kò ní yà lọ́dọ̀ yín sà. Nǹkan méjì yẹn ṣe kókó ní ayé. Nǹkan tó ṣe mí náà, àmúyí àwọn tèmi náà tó yẹ pé wọ́n yín mú sí mi, àwọn tí mo rò pé wọ́n máa ń yín mú bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún kò sí ká má rírú ẹ̀. Tí ó yé yín?
Kò sí.
Tí ó yẹ sà, bá a ṣe ń rírú ẹ̀ láàní rírú ẹ̀. Tí ó yé yín? Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó ṣàánú mi, tí ò jẹ́ nkú, tó gbé mi dé, tó ṣèwòsàn yìí, kò ní pa lẹ́yìn yín náà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ah.